Everyone, how are you today? I hope you've been keeping safe, you've been taking good care of yourselves. Welcome back to the channel Yoruba with Teekay again. Thanks for watching, for subscribing, for liking, for sharing. I really appreciate you listening to me again today. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣàlàáfíà ní gbogbo yín wà? Mo lérò pé à ń tọ́jú ara wa, à ń ṣe nǹkan tí àwọn ìjọba ní kí a ṣe láti lè ní ààbò tó péye. Mo dẹ̀ lérò wípé ẹgbọ́ àlàáfíà ní gbogbo wa wà. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ti ń gbọ́ mi láti lórí ètò yìí láti ẹ̀yìn wá. Ẹ dẹ̀ ṣé tí ẹ̀ ń jẹ́ káwọn ọ̀rẹ́ yín náà ní jẹ́ alábàápín nínú ẹ̀kọ́ yìí. Ẹ ṣé torí pé ẹ̀ ń fi ìfẹ́ hàn láti sọ pé ẹ fẹ́ràn àwọn ẹ̀kọ́ tí à ń ṣe yìí. Ọlọ́run aláàbò á wà pẹ̀lú gbogbo wa. Àmín. So today we're continuing with the verbs that we started 2 weeks ago. We are looking at more verbs today. Lénìí, a tún máa wo àwọn ẹ̀ka ọ̀rọ̀ ìṣe tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ 2 tó kọjá. A máa wo díẹ̀ sí nínú àwọn ẹ̀ka ọ̀rọ̀ ìṣe yẹn. Ẹ máa bá mi ká lọ. The first one we are looking at is call. Ẹ̀ka ọ̀rọ̀ ìṣe tá a máa kọ́kọ́ wò ní ìpè. Call is ìpè in Yoruba. So when you say I'm calling, mò ń pè é. She's calling, ó ń pè é. So pè is ìpè, call is ìpè in Yoruba. And the next one we are looking at is kick. Kick is ìpá. Ó ń ta ìpá. So when you say someone is kicking, ó ń ta ìpá. Kicking, ta ìpá. The next one we're looking at is fall. Fall is ṣubú. So when you say the boy is falling, ọmọkùnrin yẹn ń ṣubú. The boy is falling, ọmọkùnrin yẹn ń ṣubú. The next one we're looking at is give. Give is fún, fún mi. So when you're saying I'm giving, mò ń fún, give it to me, fún mi. Give is fún, fún mi. Giving is fún mi. The next one is help. Help is ìrànwọ́ or ìrànlọ́wọ́. So when you say I'm helping, mò ń ràn lọ́wọ́. She's helping me. Ó ń ràn mí lọ́wọ́. The next one we're looking at is keep. Keep in Yoruba is tọ́jú. So I'm keeping the biscuit. Mò ń tọ́jú biscuit. Tọ́jú. The next one we're looking at is play. Play in Yoruba is ṣeré. The boy is playing. Ọmọkùnrin yẹn ń ṣeré. The next one we're looking at is eat. Eat is jẹun. I'm eating. Mò ń jẹun. She's eating. Ó ń jẹun. The next one we're looking at is drink. Drink is mu. So when you say an example, I'm drinking water. Mò ń mu omi. Drink is mu. The next one is sing. Sing is kọrin. Do, re, mi, fa, sol, la, ti, do, so, do. You know, when you sing, you call o kọrin. You're singing on kọrin. And the next one is go. Go is lọ. I'm going. Mò ń lọ. She's going. Ó ń lọ. The next one is hear. Hear is gbọ́. So when you want to say it's an example of a sentence in using gbọ́, an example of a sentence using gbọ́. Mo gbọ́ ọmọ yẹn. I heard that child. Mo gbọ́ ọmọ yẹn. I heard that child. So the next one is know. Know is ìmọ̀. When you know something, o mọ̀. So I know your house address. Mo mọ ibi tó ń gbé. I know your house. Mo mọ ilé ẹ. So the next one is learn. Learn is ẹ̀kọ́. When you learn something, they say ó kọ́ ẹ̀kọ́, ó kọ́ ẹ̀kọ́, ó kọ́. So I'm learning. Mò ń kọ́ ẹ̀kọ́. I'm learning my verbs. Mò ń kọ́ ẹ̀ka ọ̀rọ̀ ìṣe mi. Mò ń kọ́ ẹ̀ka ọ̀rọ̀ ìṣe mi.
So the next one we're looking at, and this will be the last one for today, is show. Show is ìfihàn or fihàn. Show, fihàn. So I'm showing her, mò ń fihàn. Is showing me, ó ń fihàn mi. All right, that will be the end of our verbs for today. I don't know, maybe next week we would go into the verbs again, or maybe we would move on to something else. But either ways, make sure you listen to it over and over again. Get familiar with it so that when you're conversing with your friends in Yoruba, you would know how to use these verbs. All right. Ibi tí a rí mọ́ lénìí nínú ẹ̀ka ọ̀rọ̀ ìṣe yìí ni a mọ̀ bí a tó bá di ọ̀sẹ̀ 2 tó ń bọ̀ bí a tún máa tẹ̀síwájú láti wo ẹ̀ka ọ̀rọ̀ ìṣe díẹ̀ sí àbí a lọ sí nǹkan mìíràn. Bó tilẹ̀ wù kó rí ṣá, gbìyànjú láti gbọ́ ẹ̀ka ọ̀rọ̀ ìṣe yìí nígbà gbogbo ìgbà kí ó bá lè mọ́ yín létí, kí ẹ bá lè mọ̀ láti lo àwọn ọ̀rọ̀ yìí nígbà tí ẹ bá ń bá àwọn ẹgbẹ́ yín àbí àwọn ẹnikẹ́ni sọ̀rọ̀ ní èdè Yorùbá, torí pé ó máa wúlò fún wa. Thanks for listening. See you in 2 weeks' time. Please God. Ẹ ṣé tí ẹ tún gbọ́ mi lénìí. Màá rí yín ní ọ̀sẹ̀ 2 tó ń bọ̀. Agbára Ọlọ́run. Stay safe. Be blessed.